Development for Western Nigeria, our organization is collaborating to bring about a 250 billion naira developmental project program, which will be run under contract financing starting from 2023. So this is serving as a good platform and as a good example that will lead to further collaboration in the whole of the West. And because of our presence in the Niger Delta, we are equally working on the old Bendel under the Edo Delta collaboration. So for us, it's a great pleasure. It brings to mind what governance can be, what our father called party, epa party. That's for development, you have to put party aside, and which my brother Goke Olajide called partilization. Partilization is another word that means when it comes to development, ẹ máa pa party tì. And that is what the two governors, that is what they have done today, and it has a place in our history. Thank you very much. Once again, I recognize the royal kings that are present here, and for want of time, I will definitely go around individually to greet everyone. Thank you. God bless you.
Your Excellencies, we now listen to our royal father, His Imperial Majesty Aláṣẹ lórí òrìṣà, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Telu the First. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Kábíyèsí is here. Thank you, sir. Kábíyèsí.
Lákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún ọjọ́ ìní. A kọ́ kọrin kan pé ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká. Ó yẹ á dúpẹ́ nítorí pé ìjìjà kò gbé wo lọ. Ọpẹ́ ni. Ọ̀nà yìí a tún ní kábíyèsí o, ó ṣé o, kábíyèsí o, ó ṣé o, ọba mímọ́ o máa ṣe o. Nítorí a kí ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ò gbọ́dọ̀ bí léèrè. A dúpẹ́ pé ó ń ṣọlá lénìí, ayé kan ò sì bí á léèrè. A dúpẹ́. Lẹ́yìn náà, màá kí àwọn gómìnà olóríire, gómìnà tèmi gbà ń pé àwọn ní á dáa jù ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn méjèèjì ní á dáa jù. Nítorí tí wọ́n fi dáa jù, why they are the best governors is because they leave their comfortable zones. They are comfortable, but they left their comfortable zones because of the masses, because of the less privileged, because of àwọn ọbànú àrólé Olódùmarè. Mo kí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí Chief Ẹ̀dí àbí? Mo kí tìmí tí gbogbo ìlú Ẹdẹ, tìmí àgbàlẹ̀ ọlọ́ba. Mo kí Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí, Olúgbọ́n, gbogbo ẹjọ́, gbogbo àwọn ọba Akire, Aláwo, Olúlégbó, ẹjọ́ ẹ má bínú, ìní lè kí gbogbo wọn, mo fi gbogbo wọn, mo fi kí gbogbo orí adé pátá, ọrùn lẹ̀kẹ̀, ẹ ṣé, yóò dáa fún yín. Ẹjọ́ ìmọ̀mọ́ wa, First Lady, I greet you. The First Lady of Oyo State also, though she's unavoidably absent, but I greet her because bí gómìnà bá ń ṣe dáadáa, kéèyàn wo ìyàwó rẹ̀ wò, òun ni yóò máa sọ pé lọ ṣé ń tòótọ́ fi wọ́n lẹ̀. Mo kí deputy governor, the senators, Senator Deputy Governor of Oyo State, And also Senator Ajibola Basiru, Senator Monsurat Sunmonu, my own good friend and my son, also the Speaker of Oyo State House of Assembly, Honorable, Right Honorable Debo Ogundoyin. Aṣọ márèjì rẹ̀ ni mo wọ̀ yìí. Aṣọ tí í ṣe ìgbéyàwó mọ̀mọ́mọ́ wọlé mi ni. A sì dúpẹ́ fọlọ́run. This road, mo kí ẹ jọ̀ọ́, mo stand on existing protocols. The Chief of Staff of Oyo State and Osun State, also the SSGs, mo kí yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ìní lè kí gbogbo èèyàn, honourables, àwọn tó ń bá gbogbo gómìnà iṣẹ́, ọmọ ọba ìjòyè, mo kí gbogbo yín. This road has a long history and a great history. Though when I got on the throne, what these governors are doing today, I did it too. When I got on the throne, just a month after I got on the throne, I was resuming work on this road for 3 months. I will resume 8 o'clock in the morning and leave 5 o'clock in the evening by patching the road with cement. And that's what I did on this road. I was actually resuming work. I left the palace and I resumed work on the road for 3 good months, going every day. I bought cement and I was fixing it all the way to even to Ibadan, to Olodo. I was doing it, not only just, yes, all the way Olodo, Oshogbo, and Olulebo too was there. We all contributed, and this was good. And all other kings from Iwo land. We thank God we're here today. This is a very good, great history, like I said. Governors, I can't thank you more than I can thank you. Just, I don't know even what to say because I'm the happiest man. This place has been marginalized. Iwo, Oshogbo, Lalupon, Lagun, and everywhere is marginalized. But bàbá ń sunkún àmọ́ ríran. Ẹ̀ ń gbọ́dọ̀ má sọ kinní kan nítorí mo gbọ́ ohun tí kọmíṣánná sọ lẹ́ẹ̀kan. Kọmíṣánná Ìbàdàn, Professor Ògúndóyin, Ìwó lẹ ti lọ sùkúù. Ẹ sì mọ̀ pé ilẹ̀ aládé nìwó, kìí ṣe pé nìkan kan bá wa jà tó gbalẹ̀ wa. Odò ọba kọ́ ni ẹ ṣe dé o, ẹ jáwọ́ sódò ọba o. Ẹ̀yìn Pápá Èbìrà ẹni ẹdẹ o níbi Power City, a sì ń sọyún lọ́wọ́ ibẹ̀ ní ààlà wa dé o. Ẹ̀yin náà mọ̀ o, ọba Ìbàdàn tí ń bẹ ń bẹ̀ nísìn ọmọ yóò dáa fún yín. A gbọ́dọ̀ má sọ ọ́ nítorí bí n bá délé wọn ó bí mi léèrè, wọn ò ní ó sì gbọ́ tí ẹ ń sọ̀rọ̀. Wọ́n ní silent is golden, but Yorùbá náà ló tún sọ pé àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí ibú. Ọlọ́mọdé aṣorí ibú. Ìwó ò ní sórí ibú o, Ìbàdàn ò ní sórí ibú o, yóò dáa fún alápapọ̀, á sóríire. N gbọ́dọ̀ mọ́ nítorí iṣẹ́ bí n bá délé nísìnyí ṣe wọ́n ó kó bò mí bí n bá sọ eléyìí. Ògbùrò ó sì bí mi léèrè nítorí pápá gan ṣáájú ògbùrò mọ tó ọba ẹnìkan tí ọ̀rọ̀ bá jẹ lógbùrò òun ló ń dá wàhálà lẹ̀ ní ó fẹ́ sà sọ pé ó fẹ́ sà kọ́kọ́ lọ ń ṣàánú fún wa. Ọlọ́run ó sì á tó gbogbo bẹ̀ nítorí pápá tún kọjá, ògbùrò tún kọjá pápá. Bíi kéèyàn ní èèyàn kọ́ lòun ni èmi kọ́ mo ní Délé Yẹsà, ṣùgbọ́n èmi mo ní Làmẹ́kò. Mo kí yín púpọ̀ púpọ̀, Engineer Abel Lanre Adeleke. Thank you very much for the contractor. Governors, mi ń gbàdúrà míì fún yín, mi ń gbàdúrà míì fún ẹ̀yin méjèèjì ju kí Ọlọ́run kó ṣàánú fún yín, kó dẹ̀ jẹ́ kí ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ yín. Ọlọ́run ó ṣàánú fún yín o, pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá, Tẹ́nìkan ò gbọ́dọ̀ bí léèrè. Kábíyèsí Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin Ọ̀ṣun àti Ìbàdàn, yóò dáa fún yín o, ẹ ṣoríire o.
Ẹ ṣeun. Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí o. Thank you so much, sir.
Sabi girl no dey too like talk. Animals dey in
Thank you, DJ. Thank you, thank you, thank you. Your Excellency, will proceed with today's event.
E no finish.
DJ, thank you very much.
If dem dey run, dem no fit catch up. I know they
Kindly switch off the song. Thank you. Thank you.
No come dey form say you too like us. You no
DJ, thank you very much, DJ. Bring it down.
Your Excellency, for want of time, we would like to proceed with today's event. And I would like to invite, for goodwill message, the Olubadan of Ibadan land, Oba Senator Moshood Olalekan Ishola Ali Okunmade II, ably represented by the Osi Olubadan, High Chief Eddie Oyewole. Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí o. Ó ti yá, sir.
Tẹ̀rẹ̀ bá ti dùn ó, kóńgà tẹ̀lé, àtẹ̀lé, ijó máa tẹ̀lé. Antrax dákun kó gilé lò fún mi jàre. Àtẹ̀kódé challenge, àgbàgúrú maraji, àwọlé pẹ̀lú Bugatti, Ankara lórí Versace. Ìdí ń bẹ nìbàdàn o, òkè ń bẹ nìbàdàn o, ìdí àdẹ́dẹ́, ìdí ayé rẹ, òkè Zango, òkè Mọ̀kó. Ẹ má jẹ́ kó dìjà olóṣó.
Eléyìí kí ó fi èrìgì jobi, wọn ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Gbogbo tó ní kí n sọ pátá ni wọ́n ti sọ. Àbá nǹkan kan wá lónìí ju pé ká ṣàdúrà fún àwọn ọmọ wa méjèèjì. Ọlọ́run Olódùmarè tó fi ń ṣaṣáájú. Ẹ kúkú mọ ọmọ tẹ́ ẹ bí, ẹ̀yin ọba wọn, ẹ̀yin gómìnà wa méjèèjì, mo fi yìí tún kí yín lẹ́ẹ̀kan sí i. Irú eléyìí tí mo rí lónìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ń bẹ láyé láti rí irú ẹ̀. Irú ẹ̀ ò wáyé rí, kẹ́nikẹ́ni ó má dàrú. Irú ẹ̀ ò wáyé rí, kò ṣẹlẹ̀ rí ni ó yẹ kán mọ̀ pa àwọn gómìnà méjèèjì. Àwọn náà ń jẹ́ kó ṣẹlẹ̀ rí pé wọ́n fúnra Ọ̀yọ́ ó fẹ́ ṣe títì nínú Ọ̀ṣun, Ọ̀ṣun fẹ́ ṣe títì nínú Ọ̀yọ́. Kò ṣẹlẹ̀ rí o. Ọlọ́run ò kẹ́yìn o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí o. Rárá, ó lé o. High Chief Eddie Oyewole, Òsì Olúbàdàn, ably representing the Olúbàdàn of Ibadan, Senator Dr. Oba Moshood.
Thank you very much, DJ. Bring it down.
Okunmade.
DJ, bring it down, please. Thank you, ladies and gentlemen. It's now time for us to get some entertainment as we invite to take the stage members of the Osun Cultural Troupe to please entertain us. Please, cameraman, clear out, please. Cameraman.
Ọ̀kan ni wá o, ọ̀kan ni wá o, ọ̀kan ni wá o, ọ̀kan ni wá o. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀kan ni wá o, a ò ní yára wa. Ikọ́ parapọ̀, ikọ́ mọ̀lẹ́, agbára parapọ̀, ọ̀dọ̀kun, Yorùbá parapọ̀, kò lè dà. Ọba aládé mọ̀ wá gbani, ẹ̀yin lókùn ní bàbá wa ò ẹ̀gbọ́n, àròlé Odùduwà.
Méjèèjì kọ́ ọmọ parun,
Méjèèjì kọ́ mọ́ parun. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, méjèèjì kọ́. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀ẹ́dì orí mọ́nàmọ́ná òun ló sì hàn lágé o. Orí òjò láwọn ló sì hàn lápà. Bàbá mi Oyètọ́lá Ìyàndá, gómìnà tìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú Olúṣèyí Abíọ́dún Mákindé, gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́. Orí ẹ̀yìn sunwọ̀n ọba àwùjọ wa mú ni. Mákindé bá wọn mú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Oyètọ́lá bá wa mú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iṣẹ́ ribiribi ní ṣe é fún wa. Ẹ wá rí ọ̀nà àjùmọ̀ṣe èyí tẹ́ ń ṣe filọ́lẹ̀ rẹ̀ ní òní, ọ̀nà yìí ò ní parun láíláí. Àwọn kan ti tójú ọ̀nà yìí, wọ́n ti lé, wọ́n sì ti papòdà, wọ́n sì ti lọ. Síbẹ̀síbẹ̀ ọ̀nà yìí ó sì tún wà. Ẹ wá rọ́nà tẹ́ ń fi lọ́lẹ̀ lónìí, báwa náà bá papòdà, bá àbá sí mọ́, orúkọ yìí ò lè parun. Bàbá mi Oyètọ́lá Ìyàndá ọkọ̀ Kàfáyàtù, orúkọ yìí ò ní lè parun. Ṣèyí Mákindé, orúkọ yìí ò ní lè parun. Adúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òògùn. Bàbá mi Oyètọ́lá, adúpẹ́pẹ́ ọ̀sà. Bóyá nínú ìtàn tàbí kákarú rẹ nínú òwe, àyàfi tá a bá wo nínú tẹlifíṣàn náà ni bóyá ṣe la fi ṣeré. Èmi ò rí wé eléyìí rí, àjọṣepọ̀ bí ìwé yóò wáyé rí, àfi láàrin Ṣèyí Mákindé àti bàbá wa Oyètọ́lá àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́run ọba òní jẹ́ bàjẹ́, iwájú iwájú lẹ́ẹ̀mọ̀ wà ní ọjọ́kọjọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń lò ọdẹ mi. Gbogbo ẹ̀yin ládéládé tí mẹ́yìn ògo, mo kí yẹn sòkú ìkàlẹ̀. Kábíyèsí Olúwo, ẹ̀sùn kú òde. Bàbá mi ti nà àgbàlẹ̀ ọmọ kú kalẹ̀. Ọ̀kẹ́rẹ́ ti sá, mo kí yín, mo lù yín lọ́gọ̀ ọ̀nà. Kábíyèsí ọba Olúgbọ́n, mo lù yín lọ́gọ̀ ọ̀nà. Àjíǹde ọmọ jẹ́ ojoojúmọ́ lára èyí ó sì máa lé. Ẹ̀sìn ní ìṣàwúrẹ́ lẹ́yìn gbèsè.
Ẹ jẹ́ ká fún ní àtẹ́wọ́.
Ẹgbẹ́ aláṣẹ pátápátá, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun Wọlé Bánjí, olórí òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun Olówó Gbóyèga Oyèbádé, olórí òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀rí commissioner for works ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Ọmọwáyé. Mo kí olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Charles Akínọlá, ẹsẹ̀ òkú náwó àwa lọ́jọ́ gbogbo. Ọmọọba Fámọ́ọ̀dùn, alága APC ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ni Bọ́lá Oyèbánjí. Oyèbánjí Ìkirè ní ṣe láwọn bàbá rẹ̀. Oyèbánjí, àkú ọjọ́ méjì ìjọ mẹ́ta, àkú ọjọ́ gbọ́dọ̀ bí ọwọ́ aṣọ òótọ́ mẹ́ẹ̀ náà ni. Gbogbo yín pátápátá mo kì í lólódì kankan. Ẹ wálé pátápátá ń lò ọdẹ mi. Lórúkọ Oyètọ́lá mo ní ẹ wálé, lórúkọ Ṣèyí Mákindé mo ní ẹ wálé. Ìbàdàn ń bẹ ń jòkó, ẹ wálé pátápátá ń lò ọdẹ mi. Ìbàdàn ń bẹ ń jòkó, Ìrágbìjí ń bẹ ń jòkó. Ṣùgbọ́n ẹ bá ń sọ fún gbogbo ilẹ̀ Ìbàdàn kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ìrágbìjí, torí Ìrágbìjí ni òjò kókó kó Ìbàdàn ń gbà gangan. Gbogbo ẹni ó bá fẹ́ jagun pátá, ó di dandan kólúwa rẹ̀ ò níbọn. Èèyàn tí ó bá jagun, ó di dandan kólúwa rẹ̀ ò lọ́fà. Ẹni tó bá fẹ́ rojú ogun, ó di dandan kólúwa rẹ̀ kó tójú ọta wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n fi ṣẹ́gun lójú ogun. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá wá bàn, tẹ́ ẹ bá fẹ́ rọta, tẹ́ ẹ sì fẹ́ rà bàn, ìyẹn láyé ìgbà òun náà ni. Ẹ wá lọ sílé Ìrèmògún ọmọ àwùṣẹ, èèyàn tó jẹ́ lé Gbóyèga Oyètọ́lá. Ìrèmògún ọmọ àwùṣẹ ọmọ àwùkọ́ gbìnrín bí ẹni pọ̀kọ́ ló máa gún fẹ́ gírí bòjó tí kù nírè. Bá ń bá ń kí wọn nírè wọ́n yé jẹ́ ọmọ òun ni wọ́n fi jẹ́ wọn àgbẹ̀dẹ sùn lọ́jà àtòmù. Àgbẹ̀dẹ lọ́rọ̀ kọ́ ńlọ́ràdá ńlọ́rọ̀dà lóṣù rọ̀dẹ. Oyètọ́lá ibi ó ṣe onírè àrùkọ, kò ṣe onírè àyẹ̀nà, bí ó ṣe onírè àdìgbòdògbò ẹ̀rú ṣáájú. Ìrèmògún ọkọ̀ Kàfáyàtù ọmọ fínà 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 wọ́n lè pọ̀ lágbẹ̀dẹ ejiri ń gbé ọmọ nínú ẹ̀sán àfàkà ìlòyè ẹ̀wìrì ọmọ alágbẹ̀dẹ àtètè kan tí máa jẹ́ ògúnrẹ̀ lẹ́kú tíwájú lẹ́yìn ìní jẹ́ olùsílọ ọlọ́run ní sílọ lé àwọn bàbá ẹ̀. Bàbá mi Ọ̀nàrẹ́bù Fẹ́mi Pópóọlá, deputy speaker ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀tá ayé gbajú nílé àwọn bàbá ẹ̀yìn. Ẹkú náwó àná ẹ̀ níṣòdè lọ òótọ́ ni bẹ́ẹ̀ náà ní ìmọ̀ ìbílẹ̀ ẹ̀tọ́ wálé náà ń lò ó dẹ. Èmi ò ní fárí apá kan kí n dápá kan sí o, ẹyẹ ò sì ní fapá kan fòun tó Ṣèyí Mákindé bí ìbàrẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ mọ̀mọ́ lóòrùn mímọ́ bá rẹ̀ lè ṣe èyí mọ̀mọ́ lọ́nà abẹ ilé kòkú òjò máa wọ́n tún ẹ̀dúró òjò.
Ẹ jẹ́ ká fún ọ ní àtẹ́wọ́. Ọ̀ṣun State Cultural
Ará agbọ́n abaṣọ pé lè ẹ̀là ni mo kọ̀ wọ́n jẹ́ yẹ̀ǹgà. Àbá àdáṣọ lógúnlógún Mákindé aṣọ kú ẹ̀yìn òsì ń bẹ. Àbá àdáṣọ lọ́gbọ̀nlọ́gbọ̀n nínú ilé àwọn bàbá ẹ̀yìn aṣọ kú ẹ̀yìn òsì ń bẹ. Àtàwọn ajá àtìlẹ́pàdòdòdò ìlà àrópẹ̀kọ aṣọ ilé bàbá tó bí lọ́mọ. Ṣèyí Mákindé nínú ilé àwọn bàbá rẹ̀ níjọ́ tí Fúlàní tí ń kógun wá ìjàdó jẹ́ńjẹ́ sí ẹbí nípa ẹ̀yẹ kí báyìí lójú bàbá yín lójú oorun ẹ̀ǹgà yín lójú bàbá yín lójú oorun òun ló fi gbọdọ̀ jẹ̀ǹgà. Wọn ní ẹ bá múlò rẹ́bọ̀ oko ọmọ àpàjá fún wọn láwọjẹ. Ṣèyí Mákindé gómìnà Ọ̀yọ́ bí ọkọ bá kú ẹ mọ́jọ kó dùn mí o, ẹ bá ń wẹnu rẹ gbóngbó tí fi gbómi àti irun rẹ gbọ̀rọ̀rọ̀ tí fi yọ̀yàn olóòjẹ́ òdòdó lóhùn kòtù ògòdò kólógò lóòdò Ògòdò kólógò lóòdò Ṣèyí Mákindé ògòdò kólógò lóòdò ọjọ́ tí olóòjẹ́ bá gbòòrò yè wá sí ìpàjá.
Kí ló dé? Ẹ dá fún ọ ní àtẹ́wọ́.
Ó ní wọ́n fọdọ́ fọdọ́ òró. Ẹ bá wọ́n tó máa lọ.
Thank you so much.
Abẹ̀bẹ̀ gbẹ̀rin tó máa gbẹ̀rin abẹ́ gbẹ̀rin tó máa lọ. Abẹ̀bẹ̀ gbẹ̀rin tó máa gbẹ̀rin abẹ́ gbẹ̀rin. Oyètọ́lá ẹ̀sọ̀ pé fúnra lọ́hùn ní òfèsì ẹ̀yọ. Ṣèyí Mákindé ẹ̀sọ̀ pé fúnra lọ́hùn ní òfèsì ẹ̀yọ. Bẹ́ẹ̀ yóò bá lóhùn ọ̀wẹ̀ sí ẹ̀yìn fúnra lọ́hùn ní ọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan, ẹ ṣe gan, bẹ́ẹ̀ ṣe ń jó lọ́ba yẹn. Thank you so much, thank you so much. Ọ̀yọ́ State Cultural Troupe. Thank you. Thank you. Òṣèré àṣà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kọ̀ báyìí. Thank you so much, thank you. Ìpínlẹ̀ Ọ̀ṣun ó wà nílẹ̀ ni, ó wà nílẹ̀ gidi ni, àti bọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé. Ẹgbẹ́ òṣèré àṣà àti ìpínlẹ̀ Ọ̀yọ́, they are set. Àwọn ló kọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, yes, okay, thank you.
Eré ló fọmọ yóò ṣe eré ayò. Eré ló fọmọ yóò ṣe eré. Eré ló fọmọ yóò ṣe eré ayò. Ẹ bá ń gbọ́ mọ̀kè, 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 ẹ bá ń gbọ́ mọ̀kè. Eré ayò. Eré ló fọmọ yóò ṣe. Eré ló fọmọ yóò ṣe.
Ayò eré.
Yóò ṣe.
Eré ayò eré.
Ará Ọ̀yọ́ dé ìyàwó àwòrán.
Ayọ̀dé ẹ̀yà àwòrán.
Ará Ọ̀yọ́ dé ìyàwó àwòrán. Èrò Ọ̀yọ́ dé. Eré ayò. Ẹ bá ń gbọ́ mọ̀kè, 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 ẹ bá ń gbọ́ mọ̀kè. Eré ayò.
Eré ayò. Kí ló fún máa yẹ ó ṣe o? Eré ayò. Eré ló fún máa yẹ ó ṣe o? Eré ayò. Eré ayò. Eré ló fún máa yẹ ó ṣe o? Eré ayò. Eré. Eré ayò. Eré ló fún máa yẹ ó ṣe o? Eré ayò. Eré ló fún máa yẹ ó ṣe o? Eré ayò. Eré ló fún máa yẹ ó ṣe o? Eré ayò. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè, ẹ bá ń gbọ́ mọ̀ òkè.
Ẹ bá ń gbọ́ mọ̀ òkè.
Lẹ́ẹ̀kan wọn lọ́wọ́ à ń lẹ̀ lọ́sùn.
Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè.
Ṣé àrí pé tún pọ̀ ńlẹ̀ lọ́yọ̀ọ́?
Ẹ bá ń gbọ́ mọ̀ òkè.
Ọwọ́ à ń lẹ̀ yàtọ̀ sí pé pọ̀ ńlẹ̀.
Eré ayò eré.
Ókè. Ṣé àrí pé pọ̀ gan-an, ó pọ̀ ní èèpẹ̀.
Eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò eré.
Ọ̀mbrẹ́là tó ń jó, ọ̀mbrẹ́là ń jó.
Eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò
Àdìsẹ́bí ọ̀yọ́ là rí o.
eré ayò
Ó ń ka o mẹ́wàá ń ṣẹlẹ̀ ní cultural center nípínlẹ̀ Ọ̀yọ́.
eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò.
Orí mi sì wú.
Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè.
Ẹ jẹ́ máa lọ Ọ̀yọ́ máa.
Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè.
Àdìsẹ́bí ọ̀yọ́ láàrin o.
Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. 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 Eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìlú yẹn ń sọ̀rọ̀. Ìlú yẹn ń sọ̀rọ̀.
Eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò eré láfọ̀mọ́ ayò ṣe o. Eré ayò. Ẹ bá ń gbọ́ mọ̀ òkè. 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 Ẹ bá ń gbọ́ mọ̀ òkè.
Tá a bá ní bó ṣe dùn mọ́ wa tó láàmú wò ó.
Eré
Àní fẹ́ kú omi lónìí.
eré ayò.
Ó dùn mọ́ wa gan. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn o. Ẹ bá wa pàtẹ́wọ́. Àti tọ̀yọ́ àti tọ̀ṣun. Àwọn méjèèjì ni wọ́n kú kẹ́kẹ́kẹ́. Ẹ jọ̀ọ́, àwọn tá a dúró ń bí, ẹ bá wa padà sí àyè yín. Àwọn tó jókòó yẹn, wọ́n fẹ́ rí àwọn gómìnà wọn. Àwọn gómìnà náà wọ́n fẹ́ rí àwọn èèyàn. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ bá wa sí sẹ́yìn. Ẹ padà lọ sí àyè yín. Ẹ ṣé, ẹ ṣé. God bless you. God bless you.
Ẹ ṣeun, ẹ ṣeun. Thank you so much. Representing the top tier of government in Oyo State, the Honorable, representing the Chief Justice of Oyo State is the Administrative Judge, Honorable Justice I.S. Yerima. You're most welcome, my Lord. Your Excellency, without further ado, we proceed with today's event. I'd like to invite for the vote of thanks Special Advisor to the Oyo State Governor on Public Works and Infrastructure, Engineer Seyi Adeleye, MNSE.
Your Excellencies, the Executive Governor of Osun State, Your Excellency, the Executive Governor of Oyo State, I crave your indulgence today to allow me to remain on the existing protocol. Distinguished guests, ladies and gentlemen, ẹ kú ìdìde o, gbogbogbò. For those who journeyed far, ẹ kú àbọ̀ sórí ètò yìí. For those hosting us here today, ẹ kú ilé o. I am particularly delighted to thank you all for coming here today to be part of the flag off for this rehabilitation, reconstruction, and selective expansion of the link between two historic sister towns and the state capitals of Ibadan and Oshogbo. Firstly, let's give all glory to God, to whom all glory is due. Let's also thank God together for a time like this, where the visions of our respective governors is meeting the passion for excellence to deliver, creating the opportunity for us to meet the yearnings of the good people of Osun and Oyo State. In this progressive era, we are seeing collaboration beyond boundaries, across party lines, and we're putting more trust in our local capability and capacity development. We are seeing an unleashing of the dividends of democracy to all and sundry through all nooks and corners of our respective states. A revitalized Nigeria is no longer just a hope, it is coming true.
And it is coming through in our land where it all began, the cradle of civilization, our land of virtue and the pace-setter state. For my old colleague, who is now a poultry farmer in the outskirts of Oshogbo, who needs to access the market in Ibadan, relief is coming. You don't have to worry anymore about broken eggs or crushed day-old chicks, long unpredictable travel times, or even have to deal with broken down vehicles. So please, ladies and gentlemen, join me today to celebrate the collaboration of two visionary governors using infrastructure development to restore connectivity and improve commerce across the agrarian corridor that we both share. Commute for workers, commute for students, business people, thereby expanding the economies and the livelihoods of our good brothers and sisters here in Osun and Oyo. Our immense gratitude, ẹ ṣé púpọ̀ o, to both excellencies for another milestone in the realization of a modern, prosperous, physically functional, economically vibrant, socially harmonious Southwest Nigeria. Thank you very much.
Please, can we put our hands together for the honorable gentleman, Special Advisor to Oyo State Governor on Public Works and Infrastructure, Engineer Seyi Adeleye, MNSA. Your Excellencies, distinguished ladies and gentlemen, we'll now be inviting my governor, your governor, the people's governor, the governor of the state of Osun, His Excellency Governor Adegboyega Oyetola, to please address this.
Thank you, thank you, thank you. I'd like to recognize my brother, the Executive Governor of Oyo State, Engineer Oluseyi Makinde. Thank you very much for being here. I recognize my darling wife, Mrs. Kafayat Oyetola, the Deputy Governor of Oyo State, Chief Adebayo Lawal. Thanks for coming. Former Deputy Governors that are here, members of the National Assembly, particularly Senator Dr. Ajibola Basiru, the Speaker, Osun House of Assembly, ably represented by the Deputy Speaker, Honorable Femi Popoola, the Speaker, Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, thank you very much. Chairman, House Committee on Works, Osun, Honorable Taofeek Abolibode. Chairman, House Committee on Public Works, Oyo, Honorable Kehinde Olatunde. Other serving and former honorable members that are here, members of Oyo and Osun State Executive Council, the SSG, Osun, COS Osun and Oyo, Head of Service, Osun and Oyo, Commissioner for Works and Transport, Osun, Engineer Remi Omowaye,
His counterparts in Oyo, Professor Dawood Sangodoyin, thank you very much. PSCD, GM, Executive Secretaries, the chairman of our party, Prince Gboyega Famodun, the distinguished party escorts and leaders that are here, chairman of local government council that are here, our distinguished royal fathers and high chiefs, I have Kábíyèsí Olúbàdàn of Ibadan land, ably represented by Òsì Olúbàdàn, Ọba Ẹ̀dì Oyèwọlé. Bàbá, mo kí yín o, àjíǹde ara máa jẹ́ o. Olúwo of Iwo land, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlú one. Kábíyèsí Tìmì of Ẹdẹ, Ọba Murudeen Adéṣọlá Lawal, ẹ ṣé, ẹ kú dìde. Ọ̀kẹ́rẹ́ of Saki. I've been cracking my brain. My apology. Ọ̀kẹ́rẹ́ of Saki, Ọba Dr. Khalid Ọlábísí Oyèníyì. Bàbá, ẹ ṣé, ẹ kú dìde o. Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó, other distinguished royal fathers that are here, the MD of Peculiar Ultimate Concerns, the contractor handling the project, Engineer Olanrewaju Adeleke, the Federal Controller of Works, Osun Field Office, Engineer Ayodeji Orisaleye, distinguished various religious leaders that are here, Iyalojas, Akinyo, Babalojas, members of various social and political groups, NURTW, and Ritian, I greet you. Other distinguished personalities that are here, Senator Monsurat Sunmonu, Senator Hosea Agboola, I have other royal fathers. I have two lists. Alawo of Awo, Olu of Ile-Ogbo, Akiri of Ikire-Ile, Ologburo of Ogburo, Onisara of Fesu, Ori of Olori, Onisaji of Okesaji, Ọlọ́jà of Agberire, Olú Ọlọ́ta of Ìlọ́ta, Adatan of Asa, Olókè of Obamoro, Olówu of Telemo, Olówu of Ilémòwu, Olú of Ilé-Ogbó, Olú of Akínyẹlé, Agbọ́dọ̀wá of Forítajé, Aṣèrò of Ìṣèrò, Olúkìtìbí of Kìtìbí, Olókè Ìbùkún of Aláyémọrẹ Kingdom. Kábíyèsí, mo kí gbogbo yín o, ẹ ṣé, ẹ kú dìde. I think I'm done with the protocol. Members of the First Lady Entourage, security operatives, gentlemen of the press, distinguished ladies and gentlemen. I'm highly delighted to be here today to welcome you all to the official flag off of the reconstruction, rehabilitation, And complete overlay of the 91-kilometer Oshogbo Dele Yesa roundabout to Iwo to Ibadan, Iwo Road interchange in conjunction with the Oyo State government. I salute the political sagacity and astuteness of the governor of Oyo State, His Excellency Engineer Seyi Makinde, who rose above all political differences and considerations to collaborate with us to not only ensure that this laudable project comes to fruition, but to further entrench regional integration. When this project was initially conceptualized, our plan was to fix the Oshogbo-Iwo section that belongs to Osun. We therefore, on a second thought, observed that the Oyo State section too was in a very bad state and capable of defeating the objective of our road reconstruction and rehabilitation effort. Consequently, we reached out to Governor Makinde and, without hesitation, he embarked on this invaluable voyage with us. I must therefore reiterate that but for the tenacity of my counterpart from Oyo State and his understanding, this all-important collaborative project would not have become a reality today. For me, I believe this kind of collaboration will further promote regional integration in the Southwest. I therefore, on behalf of the government and the good people of Osun, once more thank my brother governor for this rare collaborative effort. This road is one of the internal roads of the old Oyo State that links Ibadan, the capital of Oyo State, to Oshogbo, the capital of Osun State, via different towns and villages, including the ancient towns of Iwo. The road commences at the rotary intersections connecting with the Lagos-Ibadan on Ibadan-Iwo-Oshogbo and Ibadan-Oyo highways. The two states inherited the road at the creation of Osun from Old Oyo State in the year 1991. The Oshogbo-Iwo section had hitherto been in a bad state and had become a death trap, claiming many lives, wasting many hours, and constituting huge socio-economic malaise to the two states, especially given its status as the shortest route to Ibadan, the capital of Oyo State. The major intervention recorded on this section of the road was between the year 2005 and 2006, when the administration of Prince Olagunsoye Oyinlola awarded its rehabilitation to Mrs. Dekit Construction Company Limited. However, this effort failed to yield the desired result because of the inability of the government to take cognizance of the geotechnical data of the road. The Vice President, Professor Yemi Osinbajo, while on a visit to Osun, lamented its deplorable conditions of the road and directed the then Director of Federal Ministry of Works and Housing, Engineer Yemi Oguntominiyi, to initiate its reconstruction. Unfortunately, because of paucity of funds, the Federal Ministry of Works and Housing, measuring about 55 kilometers, was drawn through a transparent bidding process, which saw Messrs. Peculiar Ultimate Concern Limited polling the highest number of points. The company was awarded the contract at a contract sum of 11,309,932,939 naira only. 11 billion 300 390 90 million 932,939 naira only. The reconstruction of this also section of this road shall have a full completion period of 18 months and is expected to be executed under two main segments. The first segment, the dualization of Oshogbo Leyesa To roundabout to Sawmill, Ido Osun, has a total length of about 2.8 kilometer, 7.3 width, carriageway on the other side of the road, separated by 2 meters width median, 1 meter width hard shoulder on either side of the carriageways, and 1.5 width walkway on either side of the road, furnished with solar-powered street lighting. The Leyesa roundabouts and the islands shall be adorned with a spectacular landscape that will bring out the beauty of Osogbo as the capital city of Osun and the home of culture. The second segment, which shall begin from the Sawmill, Ido Osun, and end at the Oyo State boundary, with a total length of 52.6 kilometers, shall be of single carriageway with a width of 7.3 meters and 1.5 width, hard shoulders. This leg of the road shall also make provision for adequate hydraulic structures with thorough treatment of the problematic sections of the provision of filter bed, removal of unsuitable materials, and improvement of the vertical alignment of the road. In general, the road, which has the best alignment in the entire Southwest, shall be completely overlaid after all the necessary problematic sections have been treated. This road project will no doubt further boost the socio-economic activities of our dear states, especially because it is an addition to the massive road networks our administration has unleashed on the state. It is our hope that the immediate benefiting towns and other parts of the state will take advantage of the road for personal economic gains. Having seen and experienced what we have been able to do with the meager resources at our disposal, I want to appeal to our people to continue to pay their taxes regularly so as to enable the state government get more revenue to further grow and develop the state, especially in the area of durable infrastructure. I urge the road users within and outside Osun and Oyo State to make judicious use of this road by desisting from any acts capable of undermining its desired purpose. Let me use this medium to appeal to our citizens of Osun and Oyo to be mindful of acts that can provoke flooding in the state. We should avoid indiscriminate dumping of refuse in the drainages and on our waterways. Let us collectively protect our environment.
Ó ní wọ́n pẹ̀fọ̀n tí yọ̀wọ̀ ọ̀yà fún ọ̀yà láńdorí ọdẹ òkú kà. Èmi ọdẹ góńgó tí rìn tómitómi, ọdẹ ẹgbẹ́ ọdẹ wọn ò rí nǹkan kan pa àbọ̀dé ọdẹ abẹ̀rín yàgìyàgì. Ẹ̀yin èèyàn, wọn ní sáré ìjálá lónìí, mo fẹ́ kó ní kálukú ọ̀fẹ́ tí gbéyàwó ọ̀rọ̀. Ẹnjìnìà Ṣèyí ọmọ Mákindé, Alhaji Gbóyèga Oyètọ́lá, ẹ dẹ́kun ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àfetí kóyàwó ọ̀rọ̀. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kó ní kálukú ọ̀fẹ́ tí gbéyàwó ọ̀rọ̀. Ní ọjọ́ kẹ́ni àná, mo kọ́kọ́ ń gbọ́ ọmọ Mákindé ń pín wọ́n ń daṣẹ́lẹ̀, wọ́n ń daṣẹ́lẹ̀ ní NAUTEC nípínlẹ̀ Ọ̀yọ́ àti tọ̀sùn. Ó ní tó bá di tìpínlẹ̀ Ọ̀yọ́, ìyàtọ̀ bá. Ẹ dákun, ẹ farabalẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó ní kálukú ọ̀fẹ́ tí gbéyàwó ọ̀rọ̀. Mo wá ronú títí, mo ní Àlàó Àkàlà ọmọ Ògbómọ̀ṣọ́ ó ṣe títí tí oyin ní bẹ nípínlẹ̀ Ọ̀ṣun gba ó di kìdì. Ìgbò tó yá, ó dorí Isiaka Abíọ́lá ọmọ Ajímọ̀bí, ó tó di kọ̀. Mọ̀ wá wò ó, APC ní bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́bùrẹ́là ní bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀pọ̀ wo lọmọ Mákindé fẹ́ dá? Àfìgbà tí wọ́n fetí kóyàwó ọ̀rọ̀, wọ́n wá ní NAUTEC di tìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan. Mo wá ní ẹ farabalẹ̀, ẹ dákun ẹ̀yin èèyàn. Mo wá ní ọmọ ìgbósùbà fún Ṣèyí ọmọ Mákindé, ẹ kọ́kọ́ kí Gbóyèga Oyètọ́lá pópó ọmọ Akínṣe. Ẹ̀yin èèyàn, ìyàwó àtúpọ́jọ́ kẹ́ẹ̀pọ̀ sùn.
Mo tún gbọ́ wípé wọ́n fẹ́ ṣe títì láti ìlú Òṣogbo gbàlúwò tẹ́ débàdàn. Ẹ wá máa gbọ́, ta ni mo tún wá fẹ́ sọpẹ́ fún? Olólùwò of Ìwó. Olúwo mọ̀ ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun, mọ̀ ń lọ sọ́bọ̀kun, mo rí Olúwo níbi ẹ ti dúró tí ẹ ti ń fi tí odidi sìmẹ́ǹtì di ojú ọ̀nà. Ẹ wá gbọ́, ẹ̀yin èèyàn, ó ní tí oyin rí tí ẹ fi ń safárá. Oyètọ́lá, ó ní tí a gbé rí tí ò fi ní oró nídìí. Àìkọ́wọ́rìn ọmọ ejò ní fi kú pa wọ́n. Oyètọ́lá, Ṣèyí Mákindé, ètò òfin lélẹ̀ yìí, orúkọ yìí ò ní parẹ́. Sàmì àṣẹ tọmọdé tàgbà tí wọ́n ń bẹ́ ń bí ẹnáwó ṣíṣe yìí àti pé ìgá Oyètọ́lá ẹ̀ máa wí pé kọ́ ṣe Ṣèyí ọmọ Mákindé Gbóyèga Oyètọ́lá, ọmọ ẹbẹ ọbẹ níbẹ̀ṣu abẹ níbẹ̀rí olówó atẹ́lẹsẹ̀ wọn abẹ̀nàwò, èèyàn tó ní ọkọ dààmú bẹ́rí ilá, èèyàn tó ní oyè tó dẹ̀ lápadà ọkàn bẹ́ẹ̀ kan ní okú lónìí ojú jọ́mọ̀dínlógún òní ọ̀rọ̀ ní ó gbé lọ.
Àṣẹ, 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 àṣẹ. Èsì ọmọ
Èyí tí mo wí àrò ọ̀rọ̀ mọ tipẹ́tipẹ́ ilé mọ̀ bẹ ọ̀bẹ níbẹ̀ṣu abẹ níbẹ̀rù. Ẹ wá dúró torí wọn mọ̀ rè é mọ̀ lọ àdúgbò wa, é mọ̀ rà àdúgbò wa. Ẹ wá bá mi gbèrè àbẹ́ gbèrè Oyètọ́lá, ọba gbèrè àbẹ́ gbèrè. Ẹ máa pé kọ́lọ́mọjà súra wa, kọlọmọjà súra wa, ní ìrun àsìkò súnmọ́mì ní kọlọmọjà súra wa àgbà tó ká ìsọlọ́wọ́.
ọmọ àṣúra wa. Ọlọ́run ní jẹ́ àṣúra wa. Thank you very much. At this juncture, it gives me great pleasure to welcome the pride of the Southwest, my own governor, the one and only GSM. Please make welcome the eighth wonder of Oyo State, His Excellency, Governor Seyi Makinde, FNSE, the Executive Governor of Oyo State.
Ará Ọ̀yọ́ ká mí ayọ̀, Mákindé ti báyọ̀ dé.
A round of applause for him as he makes his way to the podium.
Àmúyangàn ilẹ̀ Yorùbá.
The pride of the Southwest.
Ará Ọ̀yọ́ ká mí ayọ̀, Mákindé ti báyọ̀ dé.
In Oyo State, we say Seyi Ẹ̀dà.
Ṣèyí ẹ̀rẹ́.
Ṣèyí Mákindé yà ó bí oṣù máa rẹ̀ mí, oníyàn kojú má má rí ọ̀rẹ́ kété.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó.
Gómìnà tó lè ṣèlú.
Thank you.
Ẹ ṣeun. Àyàn, ẹ ṣeun. Ẹ ṣeun àyàn. Mi ò mọ̀ pé ẹ tún tẹ̀lé wa dé Òṣogbo. Your Excellency, the Executive Governor of Osun State, or State of Osun, as the case may be. My own Ẹ̀gbọ́n, Governor Gboyega Oyetola. Your Excellency, the wife of the Governor of Osun State, Mrs. Kafayat Oyetola. Well, our own Deputy Governor from Oyo State, Your Excellency, Barrister Abdulrahim Adebayo Lawal, the co-pilot of Oyo State, not the spare tire. The protocol list is really long. My Ẹ̀gbọ́n and His Excellency, the Governor of Osun, has already established the protocol. So let me stand on that already well-established protocol.
Today, I'm here to just tell you about just one word, one single word: revolution. I know that when you hear the word revolution, what you have in your head is maybe some bloody wars that leads to a change in the political order. Well, don't be alarmed. I'm not here to preach violence. Rather, I will be talking about a different kind of revolution that is happening in the southwest of Nigeria, but ably led by my brother and myself, Governor Oyetola and myself. You know, revolutions always bring to birth a new order, a new way of doing things. And so this revolution has led us to changing the former ways of doing things. In the past, it is to thy tent, O Israel. Every state, they do their own business and operate in their own little corners. But with this new way of doing things, we are pursuing collaborations with our sister states. When we just came in, we started on this part with one of the biggest collaborations in the history of the southwest of Nigeria. We all came together and decided on creating the Western Nigeria Security Network, codenamed Amotekun. Now, coming here, I saw Amotekun of Osun. And once you cross the border to Oyo State, you see Amotekun of Oyo State. And that is how it is in all the 5 of the 6 states in the south western part of Nigeria. And I'm sure, just like Oyo State people cannot imagine life without Amotekun, so also is here in Osun. This happened because we put our people first. Also, just about 2 years ago, we celebrated another win that resulted from this revolution. My brother, our host, His Excellency Gboyega Oyetola, was a big part of that history because we were looking at our children wasting away at home, at LAUTECH. It wasn't linked to just Oyo State alone, because there were students from Osun State. But a degree program of 4 years became 8 years because of ego. So when we came in, I called him. We held meetings about 3 or 4 places. And we said, look, let us put our ego aside. Let us look at the interest of our people. And to the glory of God, we solved that problem. And I am saying it without mincing words. If it were to be a PDP governor in Osun State, we couldn't have done any better.
The Oyo ownership of LAUTECH is also my own campaign promise. So 1-1 now. But let me use this opportunity to once again acknowledge the leadership qualities of my Egbon and say thank you, thank you, and thank you. The honorable commissioners, this to the technical aspect of this road that we're flagging off. And my brother Governor Oyetola already mentioned how much they awarded the Osun section of the road, 11.3 billion naira. For Oyo section of the road, we awarded it at 12.5 billion naira. So in between the two states, you're talking about pulling resources together to the tune of about 24 billion naira. Well, orin campaign wa ní 2019 nìyẹn ní Ọ̀yọ́ State, because so today I'm joining His Excellency Gboyega Oyetola, and together again, we're making history. This time, as jointly agreed, we will be linking our dear states with a road project. And so another milestone of collaboration is reached with the flagging off of this reconstruction, rehabilitation, and expansion of the, well, here I'm saying Oshogbo, Iwo, Ibadan Road. If we were to be having this in Ibadan, I'll be saying Ibadan to Iwo to Oshogbo Road. Don't be alarmed. It's the same road. It is just a matter of which direction are we facing. I need to acknowledge also the fact that we both demonstrated by this collaboration that politics should be left to those few months when INEC says we should go and campaign, either for election or re-election. Even then, just like my Egbon has demonstrated, we must practice politics of justice, of fairness, without bitterness and rancor. So the revolution we are leading is a revolution of thought. It's a revolution of ideas. And we're saying governance must always trump politics. When we make decisions as leaders of our people, we must put the interest of our people first. So despite all these differences, myself and my brother We have accomplished things that people from the same party were unable to do. So this is the revolution we're talking about. Kò ń ṣe revolution yàdá yọ̀bẹ àbí yọ ìbọn. It's a revolution of thoughts, of ideas. So this latest collaboration also comes with dividends of good governance. Because when this road is completed, our people will be able to travel with more ease between our two states, thereby enhancing trade and commerce. And coming this morning, we spent 2.5 hours to get from Ibadan to Oshogbo. The road, the Ibadan, this road, it's 91 kilometers. Serious traffic. It's probably going to take about 50 minutes to move between Oshogbo and Ibadan. And time, they say, is money. So we're putting money back in the pockets of our residents and citizens of both Oyo and Osun states. And like I always say in Oyo State, where roads go, development follows. So in the next year or thereabouts, we will begin to see development in real terms. So I know we're not here to campaign, but I also know that there's a prophetic word from my brother, the governor of Osun. I know that Oyo State people, they are ready for Omi Tuntun Apá Kejì, which is Omi Tuntun 2.0. So,
Ará Ọ̀yọ́ ká mi ayọ̀, ká máa jó, Mákindé ti báyọ̀ dé àpò oríire.
So we will allow God's will to be done. But I can tell you, my brother, this is not the end of your political journey. Kábíyèsí Olúwo, wọ́n try láti sọ ibi tí bọ́dà Ọ̀yọ́ àti Ọ̀ṣun wà. And wọ́n ní táwọn bá délé, people will start talking to him, asking him questions. Well, one good thing ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí i. Kábíyèsí ti sọ̀rọ̀. After tẹ́mi bá sọ̀rọ̀ tán, kò sọ̀rọ̀ mọ́, alọ́ flag off o. So ọ̀rọ̀ tí mo bá sọ, òun là á mú lọ sílé. Well, a lè jà. Ọ̀yọ́ àtọ̀ṣun, ọmọ ìyá ọmọ bàbá ni wá. The issue border between Ọ̀yọ́ àtọ̀ṣun, it is before the National Boundary Commission, and anything tí wọ́n bá dá, we are one. Our people are linked, and we will wait for that pronouncement from them. So on this note, I will proceed with my brother to flag off the entire stretch of Oshogbo, Iwo, Ibadan Road to the glory of Almighty God and for the benefit of our good people of Osun and Oyo State.
Hello.
Thank you and God bless you.
Thank you, Your Excellency. I'd like to invite the Governor of Osun State, His Excellency Gboyega Oyetola, to join Governor Seyi Makinde FNSE for the presentation and exchange of gifts. In Oyo State, we are very hospitable people, and I'm pretty sure that in Osun State, hospitality is the watchword. So the two states will be exchanging gifts, and to do the honors will be the number one citizens of both states. For Osun State, His Excellency Governor Gboyega Oyetola will be doing the honors, and for Oyo State, His Excellency Governor Seyi Makinde FNSE will be doing the honors. I'd like to invite the speakers of the both houses of Assembly, Right Honorable Adebo Ogundoyin from the Oyo State House of Assembly.
And also the Speaker of the State House of Assembly, ably represented by the Deputy Speaker, Honorable Barrister Femi Popoola, to please join their Excellencies in the exchange of gifts. That's the level of hospitality that we're talking about. Chief Abiola Ogundokun, we recognize your presence, sir.
I also like the Deputy Governor for your state, His Excellency Barrister Abdulrahim Adebayo Lawal, to also join. After which we'll proceed to the cutting of ribbons and the unveiling.
Yes, I will say thank you and thank you.
Dúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Aláàánú mi ẹ ṣé o. Ìrànwọ́ tó fún mi ní ìrànwọ́.
Opportunity to also recognize my father, the Olu of Ile-Ogbo. Thank you very much. The total length of this road is 91 kilometers. We have 35 kilometers on the Oyo end and 55 on the Osun end. What are the features from the Oyo end of the road? We are to rehabilitate the existing 7.7 kilometers and do a further expansion of 0.5 kilometer after the Olodo Bridge, making a total of 2.8.2 kilometer of dual carriageway from Iwo Road down to Olodo Bridge and 500 meters beyond that bridge. We have 27 kilometers of total rehabilitation with a width of 7.3 meters, a shoulder of 1.5 on either side. We are going to expand the Olodo Bridge by a further 4 meters, bringing the total to 15 meters from the existing 11 meters. There is going to be a pedestrian walkway of 2 meters on either side. There are moderate hydraulic sections involving culverts and drainages. At the Osun end, we have 2.8 kilometers of dual carriageway, just like a reverse of what we have in Oyo. Oyo is 8.2, and coincidentally, Osun is 2.8 of dual carriageway, starting from Dele Yesa. Then we are going to have 52.6 kilometers of single carriageway of 7.3 kilometers. It is important to mention here that the governor of Osun has a blueprint to 6 state capitals under the program they call Osun Connect. Osun Connect is going to link Osogbo to Ado Ekiti, link Osogbo to Ibadan, link Osogbo to Akure, link by His Excellency Alhaji Isiaq Oyetola, taking advantage of the landlocked situation of the state and turning a disadvantage into an economic advantage. The meaning of this is that you can be in Osogbo and access any of these other six state capitals that have been mentioned in less than 1 hour 45 minutes.
That means you can draw commerce and you can draw a lot of economic benefits. I will not end this speech by thanking profusely the governors of the two states. As earlier mentioned by various speakers, they deserve a place in our history. This is a collaboration we are looking forward to replicate in the whole of Western region under a program we call Infrastructural Development for Western Nigeria. Under the Infrastructural Development for Western Nigeria, our organization is collaborating to bring about a 250 billion naira developmental project program, which will be run under contract financing starting from 2023. So this is serving as a good platform and as a good example that will lead to further collaboration in the whole of the West. And because of our presence in the Niger Delta, we are equally working on the old Bendel under the Edo Delta collaboration. So for us, it's a great pleasure. It brings to mind what governance can be, what our father called party, party. That's for development, you have to put party aside, and which my brother Goke Olajide called fertilization. Fertilization is another word that means when it comes to development, ẹ máa pa party tì. And that is what the two governors, that is what they have done today, and it has a place in our history. Thank you very much. Once again, I recognize the royal kings that are present here. And for want of time, I will definitely go around individually to greet everyone. Thank you. God bless you.
Your Excellencies, when I listen to our royal father, His Imperial Majesty Aláṣẹ Olórí Òrìṣà, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Telu the First. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Kábíyèsí is here. Thank you, sir. Kábíyèsí.
Olúwo ọmọ bàbá ọmọ ọba tẹlúmẹrẹ kábíyèsí ọba tó mọ̀ dáká ọba kan.
Lákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ọjọ́ ìní. A kọ́kọ́ rin kan pé ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ó yẹ á dúpẹ́ nítorí pé ìjìjà kò gbé wo lọ. Ọpẹ́ ni. Ọ̀nà yìí a tún ní kábíyèsí o, ó ṣé o, kábíyèsí o, ó ṣé o, ọba mímọ́ o máa ṣe o. Nítorí ra kí ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ò gbọdọ̀ bí léèrè. A dúpẹ́ pé ó ń ṣọlá lénìí, ayé kan ò sì bí á léèrè. A dúpẹ́. Lẹ́yìn náà, máa kí àwọn gómìnà olóríire, gómìnà tèmi gbà ń pé àwọn ní á dáa jù ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn méjèèjì ní á dáa jù. Nítorí tí a fi dáa jù, why they are the best governors is because they leave their comfortable zone. They are comfortable, but they left their comfortable zones because of the masses, because of the less privileged, because of the hopeless masses, and they left politics aside, though they belong to different parties. But today, they wrote history because no two governors has ever done this before, though they've been writing this history. And the two histories they've written is about the LAUTECH issue, and then this one concerns the masses.
And they put politics aside. Thank you very much, Governor Seyi Makinde. Really appreciate your leadership. You are a governor of the masses, not just a governor of the rich. Thank you very much, Governor. Please let me see Governor Gboyega Oyetola, his eyes. Thank you very much, Governor Gboyega Oyetola, for all what you have done. You have made us to know that there are governors who can really be servants of the people. If you want to be a leader, you must serve. And we have seen service of humanity in you. And thank you very much. The protocol is long, but I must greet àwọn àrólé Olódùmarè, àwọn tí wọ́n ń ṣojú Ọlọ́run ọba lórí ilẹ̀, wọ́n gbọ́dọ̀ kí wọn. Nítèmi máa ń pe àwọn ọba nù àrólé Olódùmarè. Mo kí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí Chief Ẹ̀dí àbí mo kí tìmí tí gbogbo ìlú Ẹdẹ tìmí àgbàlẹ̀ ọ̀nà. Mo kí Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí, Olúgbọ́n, gbogbo ẹjọ́, gbogbo àwọn ọba akiri aláwo olúlégbó, ẹjọ́ ẹ má bínú, ẹni lè kí gbogbo wọn. Mo fi gbogbo wọn, mo fi kí gbogbo orí adé pátá ọrùn lẹ̀kẹ̀. Ẹ ṣe, yóò dáa fún yín. Ẹjọ́ ìmọ̀mọ́ wa, First Lady, greet you, the First Lady of Oyo State also, though she's unavoidably absent, but I greet her because bí gómìnà bá ń ṣe dáadáa, kéèyàn wo ìyàwó rẹ̀ wò, òun ni yóò máa sọ mí lọ sí tòótọ́ fún wọn lẹ̀. Mo kí deputy governor, the senators, Senator Deputy Governor of Oyo State, and also Senator Ajibola Bashir, Senator Mansura Sumandi, my own good friend and my son, also the Speaker of Oyo State House of Assembly, Honorable, Right Honorable Debo Ogundoyin. Aṣọ márèjì rẹ̀ ni mo wọ̀ yìí. Aṣọ tí í ṣe ìgbéyàwó mọ̀mọ́mọ́ wọlé mi ni. A sì dúpẹ́ fọlọ́run. This road, mo kí ẹjọ́, mo stand on existing protocols. The Chief of Staff of Oyo State and Osun State, also the SSGs. Mo kí yín, ẹjọ́ ẹ má bínú, èyí lè kí gbogbo èèyàn, honourables, àwọn tó ń bá gbogbo gómìnà iṣẹ́, ọmọ ọba ìjòyè, mo kí gbogbo yín.
Kábíyèsí o.
This road has a long history and a great history. Though when I got on the throne, what these governors are doing today, I did it too. When I got on the throne, just a month after I got on the throne, I was resuming work on this road for 3 months. I will resume 8 o'clock in the morning and leave 5 o'clock in the evening by patching the road with cement. And that's what I did on this road. I was actually resuming work. I left the palace and I resumed work on the road for 3 good months, going every day. I bought cement and I was fixing it all the way to even to Ibadan, to Olodo. I was doing it, not only just, yes, all the way Olodo, Oshogbo, and Oluleko too was there. We all contributed, and this was good. And all other kings from Iwo land, we thank God we are here today. This is a very good, great history, like I said. Governors, I can't thank you more than and I can thank, just I don't know even what to say because I'm the happiest man. This place has been marginalized. Iwo, Osogbo, Lálùpọ̀n, Lágùn, and everywhere has marginalized. But bàbá ń sọkún àmọ́ ríran. Ẹ̀ ń gbọ́dọ̀ má sọ kinní kan nítorí mo gbọ́n tí kọmíṣánná sọ lẹ́ẹ̀kan. Kọmíṣánná Ìbàdàn, Professor Ògúndóyin, Ìwó lẹ ti lọ sùkúù. Ẹ̀sìn ni ẹ ṣe dé o, ẹ jáwọ́ sójú ọba o. Ẹ̀yìn.
Pápá Èbìrà ènìyàn èdè o níbi Power City a sì ń sọyún lọ́wọ́ ibẹ̀ ní ààlà wádé o. Ẹ̀yin náà mọ̀ o, ọba Àbàdàn tí ń bẹ́ẹ̀ ní ìsìn ọmọ yóò dáa fún yín. A gbọ́dọ̀ má sọ ọ́ nítorí bí n bá délé wọn ó bí mi léèrè, wọn ò ní ó sì gbọ́ tí ń sọ̀rọ̀. Wọ́n ní silent is golden, but Yorùbá náà ló tún sọ pé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí ibú. Ọlọ́mọdé aṣorí ibú. Ìwó ò ní sórí ibú, Ìbàdàn ò ní sórí ibú, yóò dáa fún alápapọ̀ á sórí ire. Ìgbọ́dọ̀ mọ́ nítorí iṣẹ́ bí n bá délé ní ìsinyìí wọn ó kó bò mí bí n bá sọ eléyìí, ògùn ó sì bí mí léèrè nítorí pápá gan ṣáájú ògùn tó ọba ẹnìkan tí ọ̀rọ̀ bá jẹ lógùrò òun ló ń dá wàhálà lẹ̀. Wọ́n fẹ́ ṣàṣọ pé wọ́n fẹ́ ṣà kọ́lọ̀ ń ṣàánú fún wa, Ọlọ́run ó sì àátò gbogbo ọbẹ̀ nítorí pápá tún kọjá ògùrò tún kọjá pápá. Bí kéèyàn ní èèyàn kọ́ lóun ni èmi kọ́ mo ní délé yẹsà, ṣùgbọ́n mi mo ní Làmẹ́kò. Mo kí yín púpọ̀ púpọ̀, Engineer Abel Lanre Adeleke. Thank you very much for the contractor. Governors, mi ń gbàdúrà mi fún.